Àfàìmọ̀ kí baálé ilé ẹni ọdún 47 kan, 47 years of age, Godson James, kó má pẹ́ lẹ́wọ̀n ju ọ̀bọ lọ o, ìyẹn bó bá fi jẹ̀bi nílé-ẹjọ́ pẹ̀lú bó ṣe fi mọ́tò pa ọkùnrin ọlọ́pàá kan, Emmanuel Oyewole, lágbègbè Ìfọ̀n, ìyẹn lójú ọ̀nà márosẹ̀ Àkúrẹ́ sí Benin ní ìpínlẹ̀ Ondo, lásìkò táwọn ọlọ́pàá tí wọ́n ń lé e. Tọkùnrin náà tó sì ní òun ṣèèṣì ni, ìyẹn pé àṣìṣe ìnù fi pa Emmanuel Oyewole tó jẹ́ ọlọ́pàá. Ọjọ́ 22 oṣù kejì ọdún yìí ni James fi mọ́tò pa Emmanuel tó sì sá lọ, ṣùgbọ́n tí ọwọ́ ti tẹ̀ o, tó sì jẹ́ pé ọ̀sẹ̀ tó kọjá yìí ni kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, Ọ̀gbẹ́ni Taiwo Jésùbíyì, ó ṣẹ̀ṣẹ̀ fojú ẹ̀ hàn fáwọn oníròyìn ní olú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo tó wà nílùú Àkúrẹ́. Ọkùnrin náà ní oníjìbìtì táwọn èèyàn ń wá ní James, àti pé àsìkò tó ń sá fún àwọn ọlọ́pàá ló fi mọ́tò pa Emmanuel ara àwọn. Ó fi kún un pé àwọn sójà ló padà rí James mú nílùú Benin nípínlẹ̀ Edo tó sá lọ, tí ó sì tún rí mílíọ̀nù 1.5 náírà tí wọ́n rí gbà lọ́wọ́ ẹ̀. Nígbà tó ń sọ̀rọ̀, Emmanuel náà kò gbàgbẹ́nu ẹ̀ falágbàfọ̀. Ó ní òun kì í ṣe oníjìbìtì, ó láwọn ajínigbé lòun rò pé wọ́n ń lé òun ló jẹ́ kóun máa sá lọ, tó sì ní àsìkò tóun fi mọ́tò sá lọ lòun ṣèèṣì fi mọ́tò pa Emmanuel, tí kì í ṣe pé bóyá òun mọ̀ọ́mọ̀ pa o. Ó ní àsálà tóun sá fún ẹ̀mí ara òun lọ́wọ́ àwọn tó ń fi mọ́tò lé òun tóun gbàgbọ́ pàjínigbé ni wọ́n ni ó jẹ́ kóun fiyèsí tó fi pa Emmanuel tó jẹ́ ọlọ́pàá. Ṣùgbọ́n o, bí Emmanuel, bí James tó bá fi jẹ̀bi bọ̀ ní ilé ẹjọ́, ó ṣeé ṣe kó fi ẹ̀wọ̀n kó fi jura o, ìyẹn pé kó faṣọ péńpé kó fi roko ọba.